Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí fọlọ́dùmarè, ọba tó dá wa, tó dá wa sílé ayé, ọba tó mọ wá, tó mẹ̀mí inú gbogbo wa pátápátá, ọba tó ní ká mọ̀ bẹ, ọba tó ní ká mọ̀ wà, ọba tó bá tún wù ú nínú ọlá ńlá rẹ̀ yóò sọ pé ká mọ̀ sí mọ́, tí ò sì sẹ́ni tí ó bẹ́ lọ́wọ́ rẹ̀ wò. Àmọ̀ dúpẹ́ o, àṣekábíyèsí fọlọ́dùmarè, ìwọ lọ́ba dání tán, ìwọ lọ́ba rí ni tán, ìwọ lọ́ba wo ni tán, ìwọ lọ́ba wóníwóní, ìwọ lọ́ba wòyàn wòyàn, ìwọ lọ́ba tí ń wóni tí ń tún ní rọ. Àmọ̀ sọ wípé ẹ ṣe àgbẹ̀ ọ̀gá ẹ, torí wípé nígbà tá a tiẹ̀ fẹ́ kó lórí ètò ní ọ̀sẹ̀ tó lọ, ẹ̀yin ará lé, mo dágbére fún yín wípé bólódùmarè bá fẹ́, ká tún fayọ̀ pàdé, ká fèrè pàdé. Abẹ́wà rí èmi àti yín rè lónìí, a tún ti pàdé pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ọ̀yàyà. A sọ wípé ẹ ṣe kí kúkú ṣe nípa ọgbọ́n orí wa, kì í ṣe torí pa dáa, kì í ṣe torí pé wàwa náà ló tiẹ̀ wá ń bẹ̀, àbí torí pa lówó kan. Tá a bá tiẹ̀ fẹ́ sọ nípa titowó, ẹ̀yin ará ilé, ẹ dákun, èlò mo rè jọ, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Tí ó bá ṣe pé àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run, kò gbowó, kò gbòbì, kò gba nǹkan kan lọ́wọ́ wa bí kò ṣe ọpẹ́ nìkan. Fún díẹ̀ yìí, ẹ mọ̀jà mọ́ fóúnjẹ rẹ̀ dùn. Ẹ jẹ́ rí i dájú pé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ lè mọ̀ rò wípé bóyá ó ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò tá a wà yìí, ẹ tí ì ṣe. Ẹ̀yin ò ṣe dúpẹ́ ẹ̀mí, ẹ dúpẹ́ pé ẹ wà láyé, ẹ wà láàyè. Ọ̀pọ̀ ló wà láyé ṣùgbọ́n tí wọ́n sì láàyè wọn. Fún díẹ̀ yìí, ẹ já dúpẹ́ fún eléyìí tí Ọlọ́run tiẹ̀ ṣe ká lè bá rí ìmí ìgbà lọ́wọ́ rẹ̀. Ẹ kú ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo àkókò tó jẹ́ ọjọ́ bá ń sọ lọ́dọ̀ yín. Ẹ̀mí rèé, olólùfẹ́ yín, Olúwaṣèyí fún mi ọmọ Ògún tó yẹ lèmi jẹ́. Èmi lọ́mọ onílù Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀jígun, èmi lọ́mọ àfògbójà bí èso dára Ògbómọ̀ṣọ́ la jílé tẹ́ níbi tá a ti ń jẹ kàkà tó mú nǹkan yẹn gan. Ọgbọ jàjàjà kò káwa lÓgbómọ̀ṣọ́ rí àwa ládé náà kò tá a sinmi. Mo á kí tológun tológun, mo ń kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo ń kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo ń kí yín tòǹdó tòǹdó, mo ń kí yín tàkúrẹ́ tàkúrẹ́, mo ń kí yín ti gbogbo òlù tẹ́ bá wà wípé ẹ káàbọ̀ sórí ètò tẹ́ nífẹ̀ẹ́ sí jùlọ, ètò tẹ́ máa ń pòǹgbẹ fún, ètò tẹ́ máa ń ṣe kíni, tẹ́ máa ń ṣe àfẹ́rí rẹ̀ ní gbogbo ìgbà, ìyẹn ètò Àkìrìkáyé lórí ìkànnì wo gan ni? Ìkànnì tó ná kan nípa, ìkànnì tó jú kan ní lọ, ìkànnì tó dódò táwọn kan ní ẹgbẹ́ rẹ̀ yọwọ́ sẹ́yìn, ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa ti máa ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ yín. Ẹ̀yin ará ilé, bí àṣà ti ṣèmi lórí ètò yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé lábala lábala báyìí ni mo mọ̀ ń sí fún yín, mo mọ̀ ń gbé yín ní láti ìpele kan sí ibòmíì. Lónìí yìí, mo tún ti kó dé nǹkan tẹ́ ẹ mọ̀ jẹ́, mo tún ti kó wá fún yín. Ta ni mo gbé wá lónìí? Ṣé kí n sọ? Èyí tí ì sọ fún yín. Tá a bá dé abala iṣẹ́ oríran mi, tá la lejò mi, sóbìnrin ní àbọ̀kùnrin, ó yẹ kẹ́ ẹ mọ̀ páwọn tí mo mọ̀ ń gbé wá fún yín títọ́ níyì ara ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ọ̀rọ̀ mélòó gan ní sọ tí ń tún parọ́, ìyá ní sòótọ́ ni kàkà tí ì fi parọ́. Bí n bá ṣe sọ báyìí, ẹ mọ́ bá ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bí àṣà àtìṣe wa náà ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre. Tá a bá kó ń bẹ̀ tán, a bọ̀ sí abala Yorùbá ní mí, níbi tí a ti mọ̀ ń kẹ́kọ̀ọ́ nípa ìpèdè kan, ọ̀rọ̀ kan tí à ń sọ ní èdè Yorùbá tí ó sì tọ̀nà. Lẹ́yìn ìyún, a wá bọ́ sí kíni, abala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, ìyàn abala iṣẹ́ ríran mi. Mo ti sọ náà tẹ́lẹ̀, àlejò mi ti wà ń kalẹ̀. Tá a bá wá kó ń bẹ̀ ẹ mọ̀ pé Olúwaṣèyí fún mi ò ní káàdì ètò lẹ̀ lálẹ́ mọ́ gbàrà wa nímọ̀ràn. A wá bọ́ sí abala omi ọgbọ́n, níbi tá a ti lọ bomi ọgbọ́n ti tò ní mu. Ó yá, ẹ mọ̀jà fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ mọ̀jà fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ́, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala ìwúre. Ẹ mọ̀ yín kó ń bẹ̀, á padà bọ̀.
Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Ifá níbẹ̀ erin bá jí, kérin ó mọ kó lù ú gbó. Erin jí, erin lòun ó kó lù ú gbó. Wọ́n ní ó mọ̀ fọwọ́ wájú kásá. Ifá ní ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni yìí mọ́ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Wọ́n ní bẹ́ẹ̀ fọ́n bá jí, kó mọ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí, ẹ̀fọ̀n lòun ò kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ fẹsẹ̀ yìí sọ́pọ̀ òlò. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbọ̀nrín bá jí, kó mọ̀ kí sàn-sàn ọdẹ. Àgbọ̀nrín jí, àgbọ̀nrín lòun ò kí sàn-sàn ọdẹ. Wọ́n ní ó mọ̀ fara kẹ́fọ́n ọdẹ. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bí agbé bá jí, kábí ó mọ̀ kó lókun.
Agbéjí agbé lòun kó lókun, wọ́n ní ó mọ̀ lè dáró márò rẹ mọ́. Wọ́n ní bálùkù bá jí kó mọ̀ kó lù ọ̀sà, àlùkò jí àlùkò lòun kò lù ọ̀sà, wọ́n ní ó mọ̀ lè lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní bódìdẹrẹ́ bá jí kó mọ̀ kó lù wá àtẹ, odídẹrẹ́ jí odídẹrẹ́ lòun kò lù wá àtẹ. Wọ́n ní ó mọ̀ lè tìrẹ díẹ̀ bípo. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n, kẹ́ni ó mọ̀ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n wá níbẹ̀ erin bá jí kéni ó mọ̀ kó lù gbó, erin wá jí erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ̀ ní ọlá kún ọlá, Ifá jẹ́ ká lọ́lá kún ọlá wa. Wọ́n níbẹ̀ ẹ̀fọ̀n bá ti jí kó mọ̀ kó lù ọ̀dàn, ẹ̀fọ̀n jí ẹ̀fọ̀n lòun kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ níyì mọ́yì ó ní wọ́n ní bágbọ̀nrín bá jí kó mọ̀ kí sànsàn ọ̀dẹ, àgbọ̀nrín wá jí àgbọ̀nrín lòun kí sànsàn ọ̀dẹ. Wọ́n ní ó mọ̀ gbógbógbó kí làrí ó mọ̀ parẹ́. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n, kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbé bá jí kó mọ̀ kó lókun, agbé wá jí agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ dáró márò rẹ kó mọ̀ dúdú pẹrẹpẹrẹ. Olódùmarè gbára ó ta bá ń dá ní ẹ jẹ́ kó mọ̀ má sọ. Ojúmọ́ ni kíni àìkíni òsùn, kẹ́ni mọ́ ìròyìn kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bọ́ọ̀lù kò bá ti jí kó mọ̀ kó lù ọ̀sà, àlùkò jí àlùkò lóhùn kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lọ́sùn mọ́sùn rẹ, wọ́n ní ó dì lọ́sùn Ọlọ́run. Olódùmarè ẹ̀ mọ́ bá wà ní ẹwà jẹ́. Ojúmọ́ ni kíni àìkíni òsùn, kẹ́ni mọ́ yòdì kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bódìdẹrẹ́ bá ti jí kó mọ̀ kó lù wà tẹ, odídẹrẹ́ wá jí odídẹrẹ́ lòun kó lù wà tẹ. Wọ́n ní ó mọ̀ tìrẹ ìdí ẹ̀ bí epo kó mọ̀ bẹ́ sẹsẹsẹ. Àwọn ló wá kí fáfólòǹgbè tí sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ifá èrè ajé làwa ń wà làwa èrí olùgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè àyà làwa ń wà làwa èrí ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Ifá lórí ire ọkọ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ilé kíkọ́ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ẹ̀sìn làwa ń wà làwa eré ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè gbogbo làwa ń wà làwa èrì olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Olódùmarè yóò lóore wa wá fún wa, yóò jẹ́ kí ire wa kó tó wa lọ́wọ́. Gbogbo oore kan ìkejì tó ń dun orí kọ̀ọ̀kan wa lọ́kàn, Olódùmarè yóò fi tó wa lọ́wọ́, yóò jẹ́ kí ọkàn wa kó balẹ̀, yóò jẹ́ kí ire wa yóò jẹ́ kó tálẹ̀ di ọ̀run. Gbogbo ìtẹ́wà wí ayé bá ti ń wí, òun lẹ̀ ìgbà ọ̀run ó gbà. Bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ lolódùmarè yóò jẹ́ kó ṣẹ. Ọ̀nà wa ó là, ọ̀nà wa ó ṣí. Ifá ní tó ní tó lúwo tùfẹ́ tó jùgbọ̀nà. Àwọn ọmọ gbígbé òṣèta lágòdì bàbá rúgbó aborí kó ń lọ sọ́jà èjìgbòrò mẹ́kùn lóṣó lòun òlùsọ́ ńlájò lòun lajẹ́. Ó nítorí àṣẹ lòun fi ṣe ń lọ ìgbà tóun fún láì lásogún, òun wí fúròkò èrò kó sọgbọ̀n, òun fẹ́ yásọ àádọ́ta, bírí òun ọjà, bírí òun òmú, òun fẹnu balẹ̀, òun mọ̀ kí tantan, bàbá ọ̀ká kú, ọ̀ká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹ̀rẹ̀ tàn bàbá kò dùn afẹ́kò, olókùn kórè rọ̀rùn, ìròsùn oko, ìfòǹjẹrẹ owó sùn lọ́nà, ire wa ò ní sùn lọ́nà, ọkàn wa yóò balẹ̀. Nígbà tí Ifá ní lékeléké òye dúdú, àgbè dúdú wọn a mọ̀ yẹ́yin funfun, àgbìgbò abìfò rágàjìgì lẹ́gàn, ẹyẹ ní sánpá gbọ̀n gbọ̀n, adífáfúntẹ̀là àròpè tí ó toko là wálé, tèmi ti tán tèmi ti sẹ́ o, mo jí gburu wó lóko, tèmi tẹ̀là àròkọ ọmọ awúsì ẹ àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní àárín òkè òkun, Olódùmarè yóò jẹ́ kí wọ́n kórè oko délé o. Orí kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tá a bá ti ń ṣe àmọ́ àṣeyè ni yóò mọ̀ jẹ́ fún wa. A ó kéré oko, a ó kó délé o, ọkàn wa yóò balẹ̀, ọ̀nà wa yóò là, ire wa yóò tó wa lọ́wọ́. Ìgbà tí Ifá ní dáńdá àwo wọn ní òde gbàyànrín, dífá fún wọn ní òde gbàyànrín. Ọlásọgbà àwo òde bèsè, dífá fún wọn ní òde bèsè. Talẹ́talẹ́ àwo wọn ní sàbẹ̀ ọ̀pá ara, dífá fún wọn ní sàbẹ̀ ọ̀pá ara. Ọ̀pọ̀lọ́ abibadégìdì àwo wọn lóde tànà, dífá fún wọn ní òde tànà. Arẹ́gùn oṣù dífá àwo wọn níjẹ̀bú mòrè, dífá fún wọn níjẹ̀bú mòrè ogun kan nídà. Ọmọ òṣòròṣòrò kó yẹ ẹbẹ ẹbẹ lé orí ogun, ajágorí odi dífá. Àwọ̀ alákétu dífá fún alákétu, èpè jà jù wọ́ lọ, èpè wọn ajá ju ogun. Ògbólógbó àwọn nífẹ̀ẹ́dọ̀wọ́lẹ̀ gbúrúgbúrúgbúrú. Àwo olówó dífá fún olówó àmì wàjà. Ọmọ ajagun bíi káyóra, ìlẹ́lẹ́rẹ́ àwo lẹ́lẹ́rẹ́, ìláwéréjé àwo láwéréjé. Ló wà gbogbo ọ̀kọ̀ọ̀kan lẹ́nu rúmọlẹ̀ sáwọn títí wọ́n débìlẹ̀ gbé ń gbúre. Aláwérédé òde ilẹ̀ ìgbọ́ràn, asáwá débìlẹ̀ gbé ń gbúre. Gbogbo òre kan ìrè ìjìta sú lónìí, bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ti Èdùmàrè. Gbogbo òwúrè tí wọ́n ṣe fún wa yóò ṣe mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará lé, ní báyìí ó yẹ já lọ kẹ́kọ̀ọ́ kan nípa àwọn ìpèdè tí à ń pè àbí ọ̀rọ̀ kan tí à ń tẹ̀ ń sọ ní èdè Yorùbá tó jẹ́ wípé kò tọ̀nà bí a ṣe máa ń sọ. Abala yìí ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti tọ́ wa sọ́nà bá ṣe mọ̀ pé bá ṣe mọ̀ sọ. Ó yá, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala Yorùbá ni mí. Ẹ mọ̀ yín kú ń bẹ mọ́ dìde o, a ṣì wà lórí ètò.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí bá fọ́ ni wọ́n á ní ẹ̀ lọ ọ̀pọ̀ oníṣègùn, bọ́dọ̀ bá kún wọ́n á ní ẹ̀ lọ rè é bómú wẹ̀. Bó bá di ti ká ṣàlàyé, bó bá di ti ká ṣàfojúsùn ayé tó rẹwà, ẹ máa bọ̀ ní ìkànnì tó lódùmarè ọba tí yọ́nú sí. Orí ìkànnì yìí náà ní Kaftan TV Yorùbá, níbi tá a gbé ṣàfojúsùn ayé tó rẹwà náà ni mo ké sí. Ẹgbẹ́ náà wá o, ẹgbẹ́ náà wá, ẹ lọ rè é gbàtùpà wá, ẹ wá wòran ta wá níbi tá a ti ń pabì tá a ti kúkú yàbí dùn gangan. Ìbà ni wọ́n kọ́kọ́ fọjọ́ òní ju eré mi tún dọ̀la. Ọmọ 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 ọlọ́fà mọ́jọ máa bísú jára padà pẹ̀lẹ́ tí mo kúnlẹ̀ wọ́n rẹ lẹ́jọ́ mọ́. Ìbà lónìí o, ìbà lọ́jọ́ ní orí mi àfiré. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà o. Ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́ ẹsẹ̀ o, ìbà tẹ́lẹsẹ̀ tó dorí kodò tí ó gbọ́dọ̀ òórùn déédéé pọ̀ lọ́tàn. Ìbẹ́gùn lé ìbò sa ọjà o, ìbò olúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣe fàbẹnu ẹjẹ́ ojú mi ṣe. Ìbà lónìí o, ìbà lónìí orí mi àfiré. Ìbà kábíyèsí Olódùmarè, ọba tí ń sùn tẹ́nìkan kan ò lè ṣe ara wò ó tí wọ́n lè kó tìpìlẹ̀ tìpìlẹ̀. Ọba mi wò ó, ọba mi wà á, ọba mi wà wà wówó, ọba tẹ́nìkan kan ò lè ta láyà. A sì yóò wú ọba tó lè ní kójò rọ̀ tí ó rọ̀, ọba tó lè ní kọ̀dá dá ta ló jẹ̀bi bàbá fún tó bá ṣe àfòpè èèyàn ní báwọn pé òṣòlódùmarè ọba. Eléyìí òní mo fi ń kì í kààbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Tó ní gbogbo ìgbà báyìí, òun lèmi máa ń tẹnu mọ́ pé Yorùbá ni mí tọkàntara. Ẹ̀yin ń kọ́? Ẹ ti wí ti yín, kì í ṣe nípa ẹnu lásán. Kí lẹ fi ń fi yangàn pé Yorùbá nìyí? Yorùbá lédè, Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe, Yorùbá ló ní ká sọ̀rọ̀ ká fakò mọ́ òkun yọ. Kí wàá lẹ́yìn fi ń jẹ́ Yorùbá? Ẹ mọ́ fàfẹnujẹ́ Yorùbá mọ́, ẹ mọ́ ṣe Yorùbá aláfẹnujẹ́, ẹ mọ́ gbàṣà lárugẹ, ẹ mọ́ gbèsè Yorùbá lárugẹ, ẹ mọ́ gbé èdè Yorùbá lárugẹ ń bè gbogbo tẹ́ ẹ bá ti láǹfààní láti jẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá lèmi o, ẹ̀yin ńkọ́? Tó kí là tún fẹ́ gbé yẹ̀wò lónìí? Ẹ má ṣe gbàgbé pé nọ́mbà tó ń lọ lórí àgbàgbé yìí, òun gangan gangan òun lẹ́ẹ̀mọ́ kọ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nígbàkigbà tẹ́ bá ní ìbéèrè kan, yálà àwọn tá a ti sọ sẹ́yìn tàbí ìta fẹ́ sọ lónìí, ẹ fẹ́ béèrè fún àlàyé sí i lórí ẹ̀, tàbí ẹ fẹ́ mú àbá wá lórí ìmíràn, bóyá ẹ ti rí ọ̀rọ̀ kan tàbí ẹ ti rí nǹkan kan tí ẹ fẹ́ ká gbé yẹ̀wò lórí ètò yìí, ẹ̀yin ṣe àtẹ̀jíṣẹ́ kẹ́ ẹ tẹ̀ ránṣẹ́ sí wa nílé agbára ń bí báyìí, a kòkó dà yín lòun, a sì gbé yẹ̀wò. Tó kí la fẹ́ gbé yẹ̀wò lónìí? Ẹ wo orí mi yìí, bó tiẹ̀ lẹ́jẹ̀ wípé ẹ ẹ láyé òde òní àti ń rí Ìsọkùnrin ìṣobìnrin tó ń dé fìlà lọ́tún, tó ń dé fìlà lósì. Ọkùnrin míì ó tiẹ̀ mú fìlà àgẹ́ bí ó bá wù ú. Ọkùnrin míì yóò mú fìlà àṣọ ẹ̀yìn, ẹlòmíì yóò mú fìlà àṣọ ẹ̀gbẹ́ ọ̀tún, àṣọ ẹ̀gbẹ́ òsì. Gbogbo ẹ̀ ló lápẹ̀rẹ̀ nínú àṣà àti ìṣe Yorùbá. Tẹ́ ẹ bá rẹ́nìkẹ́ni tó dé fìlà gẹ́gẹ́ báwọn bàbá wa ti ṣe wí fún wa, tó dé fìlà sápá ọ̀tún bẹ́ẹ̀ mi ti ṣe gẹ́yì, ẹ ti mọ̀ wípé ọ̀dọ́mọkùnrin tí ò tí ì láyà ń lé ni. Ọ̀dọ́mọkùnrin tí ò tí ì láyà ń lé ló láǹfààní láti gẹ fìlà ẹ̀ sápá ọ̀tún, yálà ó ń wáyà tàbí ò wá. Ẹ̀hún ló ṣe máa ń rọrùn fún àwọn ìlóbìnrin láyé àtijọ́ láti mọ̀ pé ọmọkùnrin ló rẹwà báyìí, ẹ wo bọ́dọ̀ ọmọkùnrin yìí ṣe rẹwà tó, ẹ wo bó ṣe gẹ fìlà sápọ̀ ọ̀tún, bóyá èmi ni yóò fi ṣaya tàbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ti mọ̀ pé kò tí ì láya ńlé, àyà ni ń wà. Tẹ́ ẹ bá wá rí ọkùnrin tó gẹ títí ẹ̀ sápà àlàáfíà, èyí lẹ́ ti mọ̀ wípé ẹni tó ti láya ńlé ni. Tẹ́ ẹ bá wá rí ẹnikẹ́ni tó ń sọ lọ́tún tàbí tó ń sọ lósì, tàbí ẹ rí lórí ìkànnì kan, tàbí ẹ rí ní orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń sọ pé ẹni tó bá gẹ fìlà ẹ̀ sápá òsì ó ní ọ̀dọ́mọkùnrin, ẹni tó bá gẹ tiẹ̀ sọ́tún ó ní ẹni tó ti láyà ńlé, ẹ wí fún wọn pé irọ́ o. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀mi bá ti sọ̀rọ̀ lórí ètò yìí, mo máa ń pa bì, màá sì yọ àbìdún ni. Tí n bá ní omi ń jó, tí n bá ní ẹnu mi àgò, tí n bá ní iná ń jó lórí omi, màá kúkú mérù ẹ̀ hàn yín. Ìdí àbájọ rèé, tí ọkùnrin bá dé fìlà sápò ọ̀tún pé kò tí ì láya ńlé, ìgbàgbọ́ Yorùbá ni wípé kò tí ì ní ẹni tí ọkàn rẹ̀ ń fà sí gẹ́gẹ́ bí olólùfẹ́. Torí ẹ̀ bírú ẹ̀ bá di bó o lọ yá mi, irú àwọn ẹni bẹ́ẹ̀ ni mò ń dá sá fúnra wọn. Bóyá tó bá di kálámọ́ kí láfọ́mọ́ rẹ̀, ẹni tí ò láya ńlé, tí ò tí ì bímọ, ó lè kó bàtà ẹ̀ kó gbọ́n pẹ́pẹ́pẹ́ kó sá lọ. Ṣùgbọ́n ẹni tó ti láya ńlé, tó ti bímọ, irú wọn èé kì í sá lọ nígbà tọ́rọ̀ bá dé. Wọ́n á gbìyànjú láti fẹ́ wá ọ̀nà àbáyọ fún àwọn àtìdílé wọn. Tẹ́ ẹ bá wá rí jagunjagun tó ń jagun, tó ń fọwọ́ ọ̀tún bẹ́ ọ̀tún, tó ń fọwọ́ ọ̀tún bẹ́ òsì, tó mọ́fà lọ́tún, tó mọ́kọ̀ lósì, tó ń jà, yóò fi ọwọ́ òsì rẹ̀ dáàbò bo lólùfẹ́ rẹ̀. Ibi tí ìfẹ́ ẹni bá wá wà lọ́kàn ẹni ń fà sí, ibẹ̀ ní fìlà ẹ̀ gbọ́dọ̀ wà, nítorí pé apá àlàáfíà ní ìyàwó máa ń wà nígbà tí ọkọ bá wà lápá ọ̀tún. Ìdí àbá míì tún rèé, ẹ jẹ́ á jọ béèrè, níbo ni ọkàn wa wà gangan? Mẹbí apá àlàáfíà lọkàn wa wà. Ìyẹn ò ní pé ẹni tó o bá nífẹ̀ẹ́ jù, inú ọkàn rẹ ni ó wà, ní apá àlàáfíà tí ọkàn rẹ wà. Aya rẹ gbọ́dọ̀ wà lápá àlàáfíà rẹ nígbà gbogbo nínú ọkàn rẹ. Ìdí rèé tí fìlà rẹ fi gbọ́dọ̀ lọ síbẹ̀, nítorí pé ibi tí ìfẹ́ ẹni bá wà lọ́kàn ẹni wà. Ẹni tí ò tí ì láyà lé, tí ò ní ìfẹ́ ọkàn, lóòótọ́ lè nífẹ̀ẹ́ arákùnrin, ó lè nífẹ̀ẹ́ arábìnrin, ó lè nífẹ̀ẹ́ bàbá, ó lè nífẹ̀ẹ́ ìyá, ṣùgbọ́n ìfẹ́ minú, ìfẹ́ ìkọ̀kọ̀, ìfẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó láya ẹni. Apá àlàáfíà òun lẹ́ni tó bá ti láya yóò gẹ fìlà sí. Apá ọ̀tún òun lẹ́ni tí ò tí ì láya yóò gẹ fìlà sí. Ẹ wí pé torí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ olórí tó tẹ̀ bá wa rẹ́nìkẹ́ni tó ń sọ lọ́tún, tó ń sọ lọ́sì, tàbí tí kò gẹ́ bó ṣe yẹ kó gẹ́, ẹ mú bá wọn jà rárá, torí pé kò sẹ́nikẹ́ni tó jẹ́ ọ̀gbun ìmọ̀. Àwa náà tá à ń sọ yìí, oore ọ̀fẹ́ Olódùmarè la kúkú rí gbà, àti pé ìmọ̀ lọ́tún lọ́sì àti àwọn àgbààgbà tá a súnmọ́ ṣèwádìí ọ̀rọ̀ òun ló fi yé wa pé báyìí ló ṣe ń ṣe. Kì í ṣe wípé àgbọ́n tán àmọ̀ tán. Tẹ̀bárẹ́ni tí ó ń ṣe lọ́tún tàbí ó ń ṣe lọ́sì tí ò tọ̀nà, ẹ pè wọ́n ṣàkíyèsí rẹ̀, mọ́ bá wọn jà. Ẹ wí fún wọn wípé bó o tí ì láyà ńlẹ̀, Mọ́ gẹ fìlà sápá òsì. Bó o bá sì ti láyà ńlé, mọ́ gẹ fìlà sápá ọ̀tún. Tó mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ ìpéǹpéjú làlá fìlà, tá a bá bọ́jú tá a bọ̀nù àgbọ̀nsalẹ̀ láparí ẹ̀ sí. Tó ibi tá a ti rí mọ́ lẹ́nìí títí dìgbà míì ọjọ́ rí, ayọ̀ àtàláfíà tẹ́mi ò fi yín sílẹ̀ sí lónìí. Ó ní kí n tó bá yín lọ́jọ́ míì ọjọ́ rí láṣẹ Olódùmarè. Omíkúnlé ló kọ bàbá tó bẹ́ mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi lórúkọ sàmì mi. Nọ́mbà tó ń lọ lórí ẹ̀rọ àgbàgbé yìí ó ní kẹ́ ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí nígbàkúùgbà tẹ́ bá nílò láti béèrè tàbí ẹ fẹ́ àlàyé lórí àwọn ọ̀rọ̀ tá à ń sọ lórí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé títí dìgbà mí ọjọ́ rẹ̀. Àtúríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ́ kí Olódùmarè kó má kọ àtúnrí wa. Ó dàbọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala Yorùbá ni mí. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì. Ẹ̀yin náà ti rí àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń ṣe tẹ́mọ̀ sí àṣìṣe díẹ̀ ráńpẹ́ nípa pípé rẹ̀. Ẹ bí wọ́n ṣe sọ pé ká mọ̀ pé tàbí ká mọ̀ sọ wọ́n, ẹ já rí dájú pé a ṣàtúnṣe. Ẹ̀yin aráalé, a ti wà lábala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, abala tèmi nífẹ̀ẹ́ sí jùlọ, abala tó ṣe pé kí ni èmi àtàwọn àlejò mi àjọ máa ń fi ọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ ìyún abala iṣẹ́ oríran mi. Tálà àlejò mi, ṣọ́kùnrin ní àbóbìnrin? Ṣé ẹ ti wà lójú mọ́ọ̀mọ́ ṣé ẹ ti jókòó síbẹ̀? Bóyá kẹwàá mọ̀ wò pé bóyá ẹnu yín ẹ lè gbé pẹ̀wúrú sẹ́gbẹ̀ẹ́ kẹra mọ́ jù sẹ́nu torí ètò ti tò níyì nǹkan gbé nǹkan hánu. Àmọ́ èmi, ẹ mọ̀ pé èmi ìṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, àlejò mi náà ni wọ́n ṣàfihàn ara wọn. Ẹ jẹ́ kí wọ́n kí yín. Á kú, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, á kú ojúmọ́, á kú ojúmọ́. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò mi.
Ẹ ṣeun, atọ́kùn.
Nígbà tí mo tiẹ̀ rí yín tẹ́ wọlé, mo rò pé ha, Olúwa ṣèyí fún mi, èwo ló tún gbé dé báyìí? Àwọn aráalé, mo sì wọ́n sọ fún wọn yìí pé àwọn nǹkan tí mo gbé wá fún wọn, àwọn èèyàn tí mo gbé wá, àwọn èèyàn jàǹkànjàǹkàn ni. Mo rí yín, inú mi dùn. Ẹ rẹwà púpọ̀, ẹ tún wá dúdú. Ọmọ ẹni bá dáa ká wí, tó bá jẹ́ pé mo dúdú bí àlejò mi ni.
Abẹ́ẹ̀rí nǹkan, abẹ́ẹ̀rí nǹkan.
Ẹ wò, ẹ mọ̀jà fọ́rọ̀ lẹ́sọ̀rọ̀, ẹ tiẹ̀ kọ́kọ́ kí àwọn aráalé ná, kí ẹ sì dárúkọ yín fún wọn.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá lórí ètò Àkìrìkáyé. Gbogbo pátápátá mo kí etí tẹ fi ń gbọ́ wa kò ní di.
Àmín.
Ojú tẹ sì fi ń wò wá, ojú ọ̀hún ò ní fọ́.
Àmín.
Fọláṣadé Ọláfẹ́mi lórúkọ tèmi ń jẹ́. Èmi ni ìyàwó olóyè Ṣòdì nílùú Oǹdó, àmọ́ orúkọ táwọn èèyàn mọ̀ mí sí ni Ìyá Dúdú tí ò ṣe farawé.
Mo sọ náà pé ẹ lè dúdú báyìí kí wọ́n mọ̀ fún yín ló kọ látàrí.
Àwọn tá a sì máa pè mí ní yèyé àṣà ilẹ̀ Yorùbá.
Gbogbo ẹ̀ náà ni ó yọ sí yín la. Ẹ dúdú, ẹ tún gbá sàgà, irú yín báyìí sọ wọn o. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sí ilé agbára, ẹ káàbọ̀ sórí ètò Àkìrìkáyé ní abala omi ọgbọ́n. Inú mi dùn púpọ̀ nígbà tí mo tiẹ̀ pè yín, ohùn yín, ohùn wọn báyìí bí ohùn ọmọ tuntun ni o. Àfi ìgbà tí rí nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ káàbọ̀. Ẹ̀yìn ká tiẹ̀ kọ́kọ́ ti bí pẹlẹbẹ ká mú ọ̀lẹ̀ jẹ. Ẹ ti sọ yí pé àwọn ọkọ̀ tí ó kọ̀ nagijẹ táwọn èèyàn mọ̀ yín sí, àwọn mímọ́ ń pè yín ní yèyé àṣà.
Ìyá Dúdú tí ò ṣe farawé.
Ẹ yóò gbúdọ̀ farawé ru yín yìí o. Irú dúdú tí yín báyìí ó sọ wọ́n. Ọmọ ìlú gan ni yín?
Ọmọ Oǹdó.
Oǹdó.
Ọmọ bíbí ìlú Oǹdó.
Ẹ dákọ lẹ́ẹ̀kan wípé ẹ̀yin ni ìyàwó Lóńdó náà.
olóyè. Bẹ́ẹ̀ni.
Ọmọ Oǹdó ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún fún Oǹdó.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá gbóǹdó.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ń gbọ́ Oǹdó ni mí tọkàntara, home and abroad, gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ papọ̀.
Gbogbo ẹ̀ ní atọ́kùn.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Ẹ̀yin lónìí yìí bo ní ti bẹ̀rẹ̀, ọlọ́mọ bá mi lọ pẹ̀lú àlejò mi. Ẹ dákun, àwọn iléèwé wò tẹ̀ ní ẹ lọ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí di àkókò yìí?
Nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo lọ God's Blessing Primary School lóńdó yìí náà ni. Nígbà tí mo tẹ̀síwájú lọ iléèwé girama, mo lọ iléèwé girama ti ìjọ Àgùdà St Louis lóńdó yìí. Nígbà tí mo tún tẹ̀síwájú tí mo fẹ́ lọ iléèwé gíga, mo lọ ilé ẹ̀kọ́ olùkọ́ni Adéyẹmí College of Education nílùú Oǹdó tó ti di Federal University of Education
báyìí. Ẹ̀kọ́ wo lẹ́kọ́ níbẹ̀?
Yorùbá.
Lónìí yìí, ẹ̀yà àlejò mi ò mú nǹkan lẹ̀. Yorùbá, ó ti yé yín, àwọn sọ̀yún lẹ́yìn sí.
Yorùbá ni ẹ̀kọ́ ní iléèwé Ẹ̀yin olùkọ́ni Títí Adéyẹmí.
Yorùbá, Yorùbá mo kọ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ̀yin, iṣẹ́ oríran mi wo tiẹ̀ ní ẹ̀yin yàn láàyò gan?
Olórin ni mí, oníjó ni mí.
Hey. Ẹ̀yin aráalé, ṣé ká dálẹ̀, ṣé ká lè jòmí ojó?
Tágbára yín bá ti gbé.
Kọ̀tán wọ́n ní ságbára yín gbé, kò sí èmi nìkan àtàwọn aráalé náà. Ẹ̀yin aráalé, ságbára yín gbé, ṣé ká lè jòmí Ìyún ni pé tá a bá kàn lù báyìí.
Tágbára yín bá ti gbé. Ṣé ẹ̀yin kan lè jó tó mi ni?
Kọ̀tán, àlejò mi, ẹ mọ̀mọ̀ fojú di mí, ẹ rí mi ni.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Ah!
Abẹ́ẹ̀ rí nǹkan, abẹ́ẹ̀ rí nǹkan.
Ẹ ń kọrin, ẹ̀ ń jó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì sọ pé ẹ kọ́ ẹ̀kọ́ Yorùbá jáde.
Yorùbá, Bẹ́ẹ̀ni.
Ẹ bó gan ni ẹ ṣe mú pọ̀, bó lẹ ṣe dà pọ̀ ẹ̀yin ẹ̀kọ́ tí ẹ̀kọ́ ṣe, orin tẹ̀ ń kọ, ṣe Yorùbá náà ni ẹ fi ń kọ́ àbí?
Orin Oǹdó.
Èdè Oǹdó ni ẹ fi ń gbé orin kalẹ̀. Ẹ̀yin ṣe rí, wọ́n mọ̀ sọ wípé kò sí ni tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmólú tó ṣe bí òwe. Ẹ̀yin kí gan ni ó sún yín débi wípé ẹ fẹ́ kọ orin nígbà tí tó jẹ́ wípé èdè Yorùbá ni ẹ lọ kọ́ níléèwé? Ebi ọ̀nà bóyá kẹ́ mọ̀ ṣe olùkọ́ o, àbí bóyá àwọn tí ń kọ̀wé o, àbí àwọn agbẹjọ́rò o, àbí sọ̀rọ̀sọ̀rọ̀ o, tó ṣàjẹmọ́ pé ká sọ̀rọ̀, ó wá ṣe jẹ́ pé orin wa ni ẹ̀yàn láàyò, tó wá fi jẹ́ pé ó wá ti di nǹkan tó yẹ pé àwọn èèyàn wá mọ̀ yín sí, bó lẹ ṣe bẹ̀rẹ̀?
Ẹ jẹ́ kọ́kọ́ mú láti ibi tẹ̀ ti parí ẹ̀. Ẹni ó yẹ kí n máa ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ o, oníròyìn ni mí.
Ẹ tún ṣèyún náà mọ̀.
Èdè Yorùbá mo fi ń káròyìn. Iléeṣẹ́ ìròyìn kan mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ orin àti ọ̀rọ̀ ijó, nígbà tí màá kọ́ ṣàwárí ara mi, ijó ni mo fi ṣàwárí ara mi, tó yẹ pé Ọlọ́run kẹ́ mi, kò sí ijó tí mi lè jó. Bẹ́ẹ̀ ni, bí a ká sọ̀rọ̀ pa tàkasúfèé ni, bí a ká sọ̀rọ̀ pa bàtà ni, bí a ká sọ̀rọ̀ pa gángan ni, mi tí mo rojọ́ yẹn tí mi lè jó. Mo ti bẹ̀rẹ̀ lọ́sọ̀rọ̀ tí mo ti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo bá wọn jó òbí tún tó máa tún máa ṣe nǹkan míì bí ẹni pa fẹ́ ṣe end of the year pàdé yìí, àṣeyẹ àṣekádùn, máa jó.
Òbí tún ijó Oǹdó ni ijó.
Oǹdó gangan ló ń pè lóbìtún, máa jó. Nígbà tó yá tí mo délé ìwé girama ti ìjọ Àgùdà St Louis, nígbà tó tún yá tó tún yẹ ká bẹ̀rẹ̀ sí ní jó o, à ń lọ fún competition yìí, ìdíje ijó, máa darí àwọn tó ń kọrin Òbítún ti Oǹdó, máa darí wọn lọ tá a máa dé. Nígbà tí mo tún wá wọ iléèwé olùkọ́ni ti Adéyẹmí, Mo débẹ̀, ìpele àkọ́kọ́ tí mo ti wọbẹ̀, mo nífẹ̀ẹ́ àṣà gidi gan lọ́pọ̀lọpọ̀ ni mo ti di ẹni pé wọ́n ń pè mí ní arúgbá.
Adéyẹmí.
Tẹ́ bá sì dé inú ilé ẹ̀kọ́ Adéyẹmí, tẹ́ bá dé Yorùbá department, bá ṣe ń sọ ẹlẹ́ka ẹ̀kọ́ Yorùbá, ẹni arúgbá. Èmi ni mo ru igbá yẹn fún 4 years tí mo lò.
Ọdún 4.
Bẹ́ẹ̀ ni, tí mo lò ládéyẹmí, tí mo rúgbà Ọ̀ṣun, nítorí àbúta bá ń ṣe ọ̀sẹ̀ àṣà lẹ́ka Yorùbá, gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn wọ́n ní eégún, gbogbo àwọn òrìṣà yẹn la máa gbé jáde. Èmi ni mo rúgbà yẹn. Nígbà tó yá, tí wọ́n bá tún ní ká jójó bàtà, èmi rèé, máa tún jó. Ọlá pé bí mo ṣe nífẹ̀ẹ́ ìlú mi Oǹdó, mi ìfọwọ́rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ Oǹdó tó wà ní ọgbà, mi ìfọwọ́rọ̀ wọn sẹ́yìn. Ọdún 4 tí mo lò ní ọgbà, mo fi joyè. Bí kí n jẹ àwọn tí mójútó ọ̀rọ̀ ìgbà yìí gbádùn bíi welfare, kí n jẹ àwọn tí ń ṣe akápò bíi treasurer. Mo joyè 4 years mo lò lẹ́ẹ̀kọ́, mo fi joyè. Láti ọdún kìíní tí mo ti wá débẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ijó Òbítún. Kò sí àyájọ́ àṣà Oǹdó tá a wá ṣe tí mi jó. Ṣùgbọ́n gbogbo àtà fi ń sọ yìí, èmi fúnra mi, mi rò lọ́kàn pé mo lè fi ṣiṣẹ́ ṣe o. Kódà mi rò lọ́kàn pé mo lè kọrin.
Ẹ̀yin kan wò pé ẹ fi ń ṣe nǹkan tó wù yín ni.
Èmi tẹ́ pé ṣé kí ní ọlá Ọlọ́run, ọlá ìyá mi àti àwọn àbúrò ìyá mi ni mo fi lọ léèwé.
Kábíyèsí.
Nítorí ìdí èyí, mo jẹ́ tó yẹ pé tí n bá lọ jó, màá lówó dání tí màá ná. Gbogbo ìgbà kọ́ mo lè máa lọlé pé ẹ fún mi lówó, ẹ fún mi lówó. Nígbà tó yẹ pé ìyá ló tọ́ mi, ṣe pé iṣẹ́ ẹni méjì tẹ́nìkan bá ti ń da gbé, ọmọ fún rẹ̀, ẹ yà á fún rẹ̀ lọ́pọ̀lọpọ̀ pé kí ni mo lè ṣe kí n fi ran ẹni tó ń da bùkátà ìgbé, kí n fi ràn lọ́wọ́.
Lọ́wọ́.
Ó di pé èmi ní lẹ́ẹ̀ máa fi lágbo onífújì, olóhùn onífújì tí mò ń bá jó, tí wọ́n bá ní plane tí àwọn á pè mí, màá lọ jó. Tí n bá jó, màá kó wálé. Mi ní ìwúlẹ̀ sọ pé mo nílò báyìí, mo nílò báyìí, tó yẹ pé nǹkan tí agbára mi tó lè gbé, màá ṣe.
Ẹ ti tètè ṣe fúnra yín.
Nígbà tó wá di pé mo wá bọ́ sí ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ Adéyẹmí, ìkan lára àwọn tá a jọ wà ní ẹ̀ka ẹ̀kọ́ Yorùbá, a máa ń pè ní aláṣàfẹ́ tàbí ẹ máa kọ́gbọ́n.
Òun náà olórin ni, àmọ́ eléwì ni, ìlànà ti Kìrìsìtẹ́nì ló wá gbégbá.
Ní ẹni mú.
Ó wá pè mí, "Ṣadé." Mo ní, "Sir." Ní gbogbo ìgbà yẹn, wọ́n tí máa pè mí ní ìyá dúdú o. Mi pé Ọmọyọ̀kùn ní surname mi gangan, ní surname bàbá tó ní orúkọ bàbá tó bí mi. Ní gbogbo ìgbà yẹn, wọ́n máa pè mí ní Ọmọyọ̀kù màmá fi ń pè mí, torí pé mo jẹ́ ẹni tó níkùn díẹ̀. Wọ́n máa pè mí lọ́mọyọ̀kù. Ó ní Ọmọyọ̀kù. Mo ní, "Sir." Ó ní gbogbo bó ṣe ń jó, ó lóun jòjò bàtà, ó ń jó tóbi tún, ìwọ la máa rí lágbo fújì, ìwọ la máa rí lágbo tàkasúfèé, ó dẹ̀ pọ́nrín kan, kí ló dé tó o jáde pẹ̀lú nǹkan kan, orin kọ́ jó sí, àwọn yẹn máa rà á, wọ́n á gbà á. Mo ní mi máa ráyè wàhálà, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ibo ìta ni mo fẹ́ bá? Ṣé owó kékeré náà fi ń ṣe Orin ni.
orin ni?
Bọ́ọ̀ mi fẹ́ ṣe, àmọ́ mo ṣá bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kó orin yẹn, mo bẹ̀rẹ̀ sí ní kó jọ. Orin tí màá kọ́kọ́ kó jọ, family friend wa ni, wọ́n pè é, ti ṣaláìsí báyìí. Bàbá Tyler máa ń pè wọ́n, gbélé wa lásán ni láti family friend tó yẹ pé àwọn ọmọ táwọn nílé wọn ready àti assist wa any day tàbá need assistance.
Wọ́n ràn yín lọ́wọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni. Mo kàn lọ kí wọ́n ní ọ́fíìsì wọn ni. Wọ́n wá ní kí n jókòó pé àwọn ní meeting. Ibi tí mo ti jókòó yẹn, mo ti kọ́ compose orin tí mo kọ́kọ́ kọ bẹ́ẹ̀, mo ti kọ́kọ́ kọ jáde tí mo ti kọ orin yẹn, mo ṣáà kọ sílẹ̀. Nígbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní kọ orin yẹn, mo ń kọ wọ́n mọ́ra wọn, mo ń kọ wọ́n mọ́ra wọn. Kò pẹ́ ni mo pàdé ẹni tí mo fẹ́. Nígbà tí mo wá pàdé ẹni tí mo fẹ́, ó kù díẹ̀ kí n ṣe tán lápẹ́ a strike ìdùnnú yẹ kí n ti ṣe tán. Mo wá ní, kí ni mò ń ṣe? Mo ní ọmọ Adéyẹmí náà ni mí, àwọn dẹ̀ ní Adéyẹmí náà ti ń ṣiṣẹ́ bọ̀, olóyè ìlú ni wọ́n. Wọ́n á ní kí ni mo tún ṣe lẹ́yìn pé mò ń kàwé? Wọ́n á ní olórin ni mí o, àmọ́ mi rẹ́ni tí ó lè ràn mí lọ́wọ́, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ orin, mo dẹ̀ nífẹ̀ẹ́ ijó lọ́pọ̀lọpọ̀.
Ó wù yín.
Mo ṣe ní ó yá, bá a ṣe gbéra ní tí mo ṣe lọ́kọ́ lọ ṣe àwo orin mi àkọ́kọ́ tá a pè ní Ọ̀tá Mi Mú Ìyà.
Ọ̀tá Mi Mú Yà.
Ọ̀tá Mi Mú Ìyà lórí ọ̀rọ̀ ayé mi.
Àkọlé orin ńlá gbà.
Báyìí kọ́ ṣe orin àkọ́kọ́ ní jẹ́ pé ọkọ mi ló gbówó lẹ̀ tá a fi ṣe everything, tá a fi ya fídíò, ṣe everything orin yẹn. Lẹ́yìn ẹ̀ náà, àti ṣe bí àwọn orin bíi méjì, bíi mẹ́ta lẹ́yìn ẹ̀ tó jẹ́ pé àwọn náà ló ń sponsor ẹ̀ dé ibi tí a ṣì dé yìí.
Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó, ọ̀rọ̀ kúnlẹ̀, wọ́n mọ̀ sọ pé ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Kódà ìrìn àjò yín, kódà ó wú èmi gan lórí. Ìyẹn ni pé nígbà míì gan, nǹkan téèyàn ń ṣe gan, èèyàn lè mọ̀ wípé nǹkan tó lè mówó wá fún ni. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tètè la ẹ̀yìn lọ́yẹ̀ wípé ah, ó ṣe gbé gba ọ̀nà bíbá yẹ̀yìn kàn wò pé ìbá ń jó ni.
Kí ṣáà máa bá wọn jó ni.
Kásà ti jó.
Kí ṣáà máa bá wọn jó ni.
Kábíyèsí.
Báyìí mi fúnra mi báyìí, mò ń kó lóbi tún jáde. Wọ́n láwọn ọmọ dáadáa. Mò ń kó ibi tún jáde. Mò ń gbaṣẹ́ stage play, ká kọrin bí ìnáwó, bí ayẹyẹ, bóyá bí conference, bí ìpàdé ní àwọn orin olóyè. Àwọn olóyè mi máa ní kí n dídì ṣe album fún, máa ṣe cassette fún wọn. Ìkan gan mo sì ṣe láìpẹ́ yìí tí mo ṣe fún Chief Yegbata Gbogi, Chief Valentine Awoshika, tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Mo ṣe parí yẹn náà ni.
Ẹ̀yin tí ẹ mọ̀ pé kéèyàn bá tiẹ̀ lè jẹ́, kéèyàn tó lè jẹ́ olórin, ẹ mọ̀ pé àwọn èèyàn wò pé bóyá ẹbí ká ti bọ́ sínú ibi tá a ti kọrin ni, ká ti mú gbòǹgbòǹ dání. Ṣé nǹkan tó tiẹ̀ rọ̀ mọ́ orin nìkan nu? Kí gan ló rọ̀ mọ́ wípé kéèyàn tó lè jẹ́ olórin? Kí ló rọ̀ mọ́ iṣẹ́ òun?
Mo sọ kọ́kọ́ fún yín lẹ́ẹ̀kan, mo ní nígbà tí mo máa bẹ̀rẹ̀, mo jókòó, ibi tí mo jókòó sí, mo ti ń kọ orin sílẹ̀. Tí máa ní kí n ṣàdédé bọ́ sí ojú agbo, kí n mú gbòǹgbòǹ, kí n máa kọrin, tàbí kí n bọ́ sí yàrá agbára, kí n kọrin, kí n gbé orin jáde, orin wo mo fẹ́ kọ? Ṣé orin tí Tọ́pẹ́ Àlàbí ti kọ mo fẹ́ kọ ni? Ṣé orin táyìn kọ ní church ṣé mo fẹ́ kọ ni? Ṣé làìláìlàlà òtún mọ́ṣáláṣí ṣé mo fẹ́ kọ jáde ni? Àmọ́ màá kọ́kọ́ wòrán pé ok, mo ní olórin Oǹdó ni mí, pé èdè Oǹdó ni mo fi ń kọrin. Ó túmọ̀ sí pé mo ní audience, mo láwọn tí mo fẹ́ kọrin fún.
Bẹ́ẹ̀ ni.
Èdè òun mo lè kọ, mo sọ pé Oǹdó mo fẹ́ kọ. Oǹdó tí mo fẹ́ kọ yìí, èmi ní kọ́kọ́ lólórin Oǹdó.
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn èèyàn, kí ni wọn ò ní tèmi ní? Àṣà iléèbó, wọ́n ní you don't give to the world what the world already have, but nǹkan tó bá ní la máa fún wọn.
lèyàn fún wọn.
Máa kọ́ pé lágbájá, orin tó kọ, àwọn àṣìṣe wo ló ṣe? Tàmẹ̀dù, orin tó kọ, àwọn àṣìṣe wo ló ṣe? Mi gbọ́dọ̀ ṣe é. Bí àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olórin Oǹdó báyìí, tó bá lọ ń kọrin, wọ́n á máa lo dùrù, keyboard, wọ́n á máa lò ó. Àmọ́ orin àṣà la ní à ń kọ. Ǹjẹ́ ó yẹ kí dùrù kó wọnú àṣà?
Ṣà.
Bí èṣe àwọn ìlù tó jẹ́ tiwantiwa, bíi gángan, bíi Òjìgbọ̀n, àgbàmọ́lẹ̀, èsì Tá a ti ń lò táwọn bàbá wa tó ń lò láyé àtijọ́.
Àgbàmọ́lẹ̀.
Ǹjẹ́ ó yẹ ká fi dùrù ká fi kún? Àwọn òyìnbó, ṣé àwọn òyìnbó la fẹ́ entice? No. Ok, àwọn fúnra wọn, wọ́n mọ̀ nǹkan tí dùrù jẹ́, àwọn náà ṣe é. Bó o tẹ́ bó o tẹ́ ẹ re, wọ́n mọ̀. Àmọ́ tí n bá kó jìgbó tí mo kó èsì, mo kó wá àgbà mọ́lẹ̀, mo lọ lù ú lọ́dọ̀ àwọn èèbó, tí n bá lù bí mi ìlú re, wọ́n á jó sí i. Torí pé kí ni?
Kò ní yé wọn.
Wọn ò mọ̀. Àwọn fúnra wọn ò ní nǹkan tán nìyẹn lèmi ń try pé kí n fún wọn, á níyì ń ta.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Nǹkan tán bá ní ìlàlẹ̀ fún wọn, máa kọ́ jòkó, kí ni mo fẹ́ kọ, èdè ó ní kí n fi gbé kalẹ̀, báwo mo ṣe máa kọ́ táwọn èèyàn tí wọ́n á tẹ́wọ́ gbà á, tó ní kí ló ń kọ.
Tí wọ́n fi gbà á.
Bí àpẹẹrẹ ń sìn, bí àfẹ́ kọrin ní rúṣàtà wàyí, kó máa kọrin orin àjíǹde ṣẹgbọ́n tán lẹ̀ jẹ́.
Nígbà tá a ti ń wà nù kérésì.
Ẹni bá fẹ́ kọrin sí yóò kọrin kérésì. Bó o sì kọrin kérésì, orin kan tó tún lè kọ́ síta ilẹ̀ bẹ́ẹ̀ gbà ní kó kọrin ìbò.
Torí a tún ti bẹ́ẹ̀ ni nǹkan tí ń ṣẹlẹ̀ nu.
Nítorí pé ìbò wà lójú ọ̀nà. Tó máa kọrin sìn, ó lè kọrin ibo láyé dúró dé, òbírí ayé ńbo ló ń yí lọ, níbo la ti bẹ̀rẹ̀, níbo la dé, níbo la ń lọ. Àwọn nǹkan tá a máa ń rò ká tó kọrin nìyẹn. Tá a tún wá ní ẹ pè mí, ẹni kí wọ́n kọrin bí àṣeyẹ yín, bóyá bí ìsìnkú lẹ ti ní kí wọ́n kọrin. Mo wá débẹ̀, mo ní happy birthday to you, happy birthday to you.
Tọ̀. Wọn ní wò pé bola tó ń já sí.
Bóyá mo sì débi ìgbéyàwó ni mo kọ bàbá o bàbá dó bá kú dó sọ̀run yé ẹ dákun, kílẹ̀ ní kọ. Àwọn akọ àfọwọ́tọ̀ ẹ ṣé o mọ̀ kan tó ń ṣe níbẹ̀?
Pé Àbí bòmí lẹ fẹ́ yà sí ni.
Àwọn nǹkan mìíràn tó tún jẹ́ pé Ọlọ́run tó fi jíìkí mi, tó fi kẹ́ mi ní oríkì. Ọlọ́run kẹ́ mi débi pé àfi oríkì tí mi bá fẹ́ mọ̀ lára àwọn olóyè Oǹdó tàbí àwọn àdúgbò tí ń bẹ lóńdó, àwọn agboolé ni mi ní mọ̀.
Ẹ wò, ká tó mọ wọnú oríkì lọ, ẹ̀yin ará ilé sì ń sọ fún yín, àní lónìí yìí kó gbé nǹkan àná, àmọ́ kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ bomi mu. Ẹ mọ̀ yín kú ń bẹ̀ o, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin ìfẹ́ sọ pé ẹ ti pàdánù nǹkan, kò sí wàhálà, ẹ fi kalẹ̀ sí torí omi tó wà nínú kòkò ó sì tó mu. Àlejò mi, tẹ́ bá rí àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ, bí wọ́n ṣe bẹ̀rẹ̀, àwọn ọ̀nà tí wọ́n gbà, àwọn iléèwé tí wọ́n lọ ni wọ́n ti ń sọ látẹ̀kan. Yín náà fi kalẹ̀ sí kájọ mọ̀ jẹ̀gbádùn ètò bọ̀. Bí ẹ ṣe ń sọ bọ̀ kó tó di wípé a lọ sókè lọ́hùn, ẹ ń sọ wípé Ọlọ́run kẹ́yìn tó jẹ́ wípé ẹ tún mọ oríkì ìlú kọ̀ọ̀kan.
Tó túmọ̀ sí pé tí n bá lọ bí agbo yín tẹ́ ẹ jọ mọ̀ǹdó, tí n bá kọrin kọrin tẹ́ ẹ bá náwó, tí wọ́n pẹ́ nìyí, kí ni mo lè ṣe tí máa yí sóríkì tó bá jó lórí gàárì, yóò náwó ọwọ́ ẹ̀tàn kó tó rántí o. Nítorí máàkì délédélé, mo sì lè fọwọ́ sọ̀yà pé níbi tí Oǹdó tó dé dúró lónìí, pé ọba wa tó wà lórí oyè, ọba Dr. Victor Adésínbọ̀ Ládẹjọ Jílò kẹta CFR, kábíyèsí, pé kò sí ẹni tó sì mọ oríkì tí mo mọ̀ ń pa wọn, kò sí ẹni tó mọ̀ ní Oǹdó bá a ṣe ń wí.
Ọlọ́run o.
Mo sì lè sọ, mo sì lè fọwọ́ sọ̀yà. Bẹ́ẹ̀ ni.
Ìyún ni pé amóríkì jùlọ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bóyá mo móríkì bàbá o.
Kí ni? Mo dídì lọ́dọ̀ mọ̀lẹ́bí bàbá, mo ṣiṣẹ́ débẹ̀ ni.
Ìyún ni pé ẹ tún máa ń ṣe àwọn iṣẹ́ ìwádìí mọ́ kínní.
Bí mo ṣe wà, mo ń gba géèjì, kàṣálága dúró, kàṣálága jókòó, mo ń tukọ̀ ètò lójú agbo, MC, kò sí.
Gbogbo ẹ̀ ní ẹ sáà ti kó papọ̀ lórí kásálà yìí náà ni. Ọlọ́ọ̀kùnkùn mọ̀ ṣàánú wa.
Ń bá mi.
Ẹ̀yin ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan wípé ẹ ní àwọn ọmọ tó jẹ́ wípé ẹ ti kó tira gan, tó jẹ́ pé ẹ ti ń kó wọn jáde. Nǹkan tẹ̀ ń sọ ni wípé iṣẹ́ orin yìí àti ijó jíjó, nǹkan téèyàn lè kọ́ ni.
Dáadáa, nǹkan tá a lè kọ́ ni.
Ẹ ọ̀dà ayé ara lé wọ́n la lè kọ́jó. Kòkòrò lẹ́ ń wò yìí. Ìgbà tí màá fi kọ́jó lọ́wọ́ àlejò mi, orí ìjókòó tí màá jókòó sí ní tìmọ̀ jó.
Kó lè forí jo.
Tọ̀ kọ́tán.
Tẹ́ẹ̀dù tí gèlè yóò mọ̀ mí.
Ah. Àwọn òwò gan wà tiẹ̀ ní ẹ lè kọ́? Ṣé obìnrin ó lè kọ́ ijó jíjó ni?
Àbí ọkùnrin àbí obìnrin ló lè kọ́ orin kíkọ? Àwọn wo gan ni ó lè kọ́?
Àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni tí ò lè kọjú o. Kò sì sẹ́ni tí ò lè kọ orin.
Orin.
Nítorí pé lóńdó, bó tẹ̀ pé àwọn kan ti ń sọ di àdàlúdàpọ̀, ẹsẹ̀ ijó ọkùnrin ó yàtọ̀ sí ẹsẹ̀ ijó obìnrin.
Iyún ijó Oǹdó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lóòótọ́, àwọn obìnrin kan sì ń jójó ọkùnrin, àwọn ọkùnrin kan sì ti ń jó ijó obìnrin. Àmọ́ ẹsẹ̀ ijó ọkùnrin ó yàtọ̀ sí ti ẹsẹ̀ ijó obìnrin. Kódà agboolé kọ̀ọ̀kan ló tún wá ní ẹsẹ̀ ijó. Ijó tí agboolé eléégún máa jó ó yàtọ̀ sí nǹkan tí agboolé míì tó máa Jó.
tí ó jó.
Bẹ́ẹ̀ àwọn olóyè tó ṣe wá wà yẹn, ṣe pé gbogbo olóyè wọ́n ní ẹ̀ka ẹ̀ka wọn.
Bẹ́ẹ̀ ni.
Oníkàlùkù ní quarters wọn láwọn olóyè, tó sọ̀tún pé oníkàlùkù ló wá ní ìlù tó ń lù fún wọn. Ṣé wọ́n mọ̀ pé bí ìlù ṣe yàtọ̀, dandan ní kí ẹsẹ̀ ijó ẹ̀ Kó yàtọ̀.
kó yàtọ̀.
Bó ṣe rí gangan nìyẹn. Ọmọdé lè kọ́jó o, àgbàlagbà sì lè kọ́jó. Ijó Oǹdó tá à ń sọ yìí, bó lẹ̀ yẹ pé wọn ká máa fò sókè, wọn á máa jọsẹ̀ mọ́lẹ̀, àmọ́ ṣé ẹ rí ijó Oǹdó, àríjẹ̀lẹ̀ńkẹ́ nu ijó Oǹdó. Bẹ́ẹ̀ ni.
Tí òun ti wé bóyá ó dìgbà tá a bá tó ń làágùn.
Táwọn sọ̀pá ó mẹ́rẹ̀ǹgẹ̀dẹ̀.
Tọ̀.
Ijó jẹ̀lẹ́ńkẹ́ ni.
Ó mẹ́rin gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, ijó jẹ̀lẹ́ńkẹ́ ni. Ẹ má bá ń dùn nǹkan mi ní ẹnìkan ìbá yínmí yínmí dùn mí, ẹ má bá ń dùn, ẹ má bá ń dùn, ẹ má nǹkan jò, ẹ ń gbìyànjú rẹ̀ abẹ́rẹ́ nǹkan táfi lọ kọ́jà ọ̀sẹ̀ kan sí ẹ̀ pàfẹ́tì.
Ah, kọ̀tán.
Kódà.
Ó tiẹ̀ ti dá bá pé yìí ní pẹ́ púpọ̀.
Tó túmọ̀ sí Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ lè pẹ́. Ijó yìí, kò sẹ́ni tí ò lè jó. Ijó táwọn àgbàlagbà máa ń jó ó yàtọ̀ sí ijó tó wà lẹ́sẹ̀ ọmọdé. Ṣé pé ọmọdé sì lè egun wọ́n sàn ogun gan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn àgbàlagbà, àgbà ti ń dé.
Dé.
Àmọ́ kò sí ẹni tí ò lè jó ijó Oǹdó. Kò sí.
Ẹ sọ wípé ọmọdé àtàgbàlagbà, ọmọdé bíi ọmọ ọdún mélòó gan ni èèyàn ti lè bẹ̀rẹ̀ káyé, bóyá èèyàn tiẹ̀ lọ́mọ kan tó yẹ ó fẹ́ kó lọ kọ́, bí ọmọ ọdún mélòó ni?
Èmi fúnra mi rìn ìjọmọ ọdún 3 tí mo ti ń jó.
Kábíyèsí Ọlọ́run.
Mo tún wá ní àwọn ọmọ kan tó yẹ pé mo láǹfààní láti wá sórí ètò ìjọ mi, ó ṣeé ṣe kí n mú wọn dání. Ìbejì ni wọ́n. Ọjọ́ orí wọn báyìí, wọ́n tó ọmọ ọdún 13 báyìí. Ṣùgbọ́n tẹ bá wò wọ́n báyìí, ẹ tí lè fi ju ojú ọmọ ọdún 10 wò wọ́n. Tó sì ti bẹ̀rẹ̀ ijó yìí, kì í ṣọ̀rọ̀ ọdún 7.
Wọn lára púpọ̀. Ijó yìí. Kábíyèsí Ọlọ́run. Ah, kọ̀tán, òótọ́ ni ọdún.
Ijó tẹ̀mí àgbàlagbà wa lè jó, wọn á jó. Ijó tí ètò pọ̀jù àwọn àgbàlagbà tó ń lè jó nílùú Oǹdó yìí, àwọn ìbejì mi á jó.
Wọn ò jó.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run, Olúwa o. Hey, ṣe rí iṣẹ́ yín yìí, torí bẹ́ẹ̀ ṣe ń sọ, ó dàbí wípé àwọn nǹkan àkànṣe ni, nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn ẹ̀dá ọ̀tọ̀ ni wọ́n ń ṣe. Ẹ̀yìn kò sí bí ṣe ò ṣe wà gan, pé kò tiẹ̀ sí bó ṣe lè rọrùn tó, yóò sì ní àwọn nǹkan kan díẹ̀ tó jẹ́ wípé yóò jẹ́ bí kùdìẹ̀kudiẹ níbi iṣẹ́ òun.
Àwọn ìpèníjà.
Kí gan ni àwọn ìpèníjà tẹ̀ mọ́ ń dojúkọ nínú iṣẹ́ yìí?
Ìpèníjà pọ̀. Mo ti dídì kó àwọn onílù tí mo kó wọn lọ ṣiṣẹ́ rí nílùú mi, tédè àìyedè ṣẹlẹ̀ tó nílùú mi, onílù tí mò ń san fún tó gbá mi lójú.
Àà, kí ló dé?
Kí ni mo fẹ́ ṣe?
Kí la gbé, kí la jù?
Ṣé wá rí tí n bá ní mo bínú, tí mo jà, mo bínú bẹ́ẹ̀, àmọ́ àwọn èèyàn bẹ̀ mí.
Hey.
Kódà ọkọ mi wá, gbogbo wọn di wọ́n bẹ̀ mí. Tí n bá gbọ́ ẹ̀bẹ̀ tí mo bínú lọ, iṣẹ́ tí mo fẹ́ ṣe lọ́jọ́ yẹn ó ti bàjẹ́. Owó olówó tí mo wá gbà nǹkan. Tí ẹ bá tún wá gbaṣẹ́, tẹ́ ẹ gbòde, tẹ́ ẹ gbòde ó yàwó méjì, ẹ ti mọ̀ pé ọpọlọ yín ó yẹ kó dúró re.
Tọ̀, ẹ̀yin ò ní lọ gbé afún bí.
Bẹ́ẹ̀ bá kọrin èébú tolú ẹ̀ ta.
Hey.
Bẹ́ẹ̀ sì kọrin tẹ́ kìyà lójú ìyàwó ogun. Bẹ́ẹ̀ sì kìyàwó bẹ́ẹ̀ kìyà lé, bó bá jẹ́ ìyàlé lónìí skúrì torí rẹ̀ ò dúró re dáadáa, ẹ jẹ́ ìyàwó rẹ̀ ó tẹ̀ kó tó kú òǹbẹ̀.
Jùyàlé.
Lára àwọn ìpèníjà mìta tún kojú ṣe ríṣẹ́ wa yìí, iṣẹ́ owó ni o. Iṣẹ́ owó ni. Nítorí pé kí ni ṣe rí, mo gbìyànjú pé àṣà tí mo mú lọ́kùnkúndùn yìí, pé kí n má yẹ̀bá, kí n má yà sọ́tún yà sósì.
Kúrò níbẹ̀.
Torí bẹ́ẹ̀ wà ńkọ́, ṣe rí aṣọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Aṣọ yìí, à ń ra 60 o, à ń ra 120, à ń ra 150 o.
Ṣé iye Iye owó tẹ̀ fi ń rà?
Láṣọ òfin. 150,000. Aró ní 200, aró ní 300 ní aṣọ yìí o.
Kábíyèsí Ọlọ́run.
Àlárí rèé, egungun lù náà ń pe eléyìí.
Tọ̀, aṣọ Oǹdó náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, aṣọ òfì wọ́n wọ́n gidi.
Mi wá lé ní mo gbaṣẹ́ Obitun pé mi nìkan ni màá wọṣọ yìí o. Gbogbo ọmọ tó bá mi jó pátá ni màá raṣọ fún.
Wọ̀ ọ́, ìrínisí ni.
Mi wá lé ní kan lọ́ máa fúnra wọn rà o, torí pé kí ni, èmi ni mo níṣẹ́ o. Oníṣẹ́ sì rèé, kò ní fẹ́ kí iṣẹ́ òun
kó bàjẹ́.
Ìyẹn dúró bó ṣe dúró. Iyùn yìí, aríyùn 60,000, eléyìí gan wọ́n lè gba 60,000 mọ́ ní kékeré. Bẹ́ẹ̀ ni, aríyùn 300, aró ní 500, aró ní ₦1 million bá ṣe ń sọ yìí.
Ṣé eléyìí téyìn ò fi sọ́run nù?
Bẹ́ẹ̀ ni.
Òun ni mílíọ̀nù 1.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀.
Àmọ́ iṣẹ́ tá à ń ṣe ni iṣẹ́ tá à ń ṣe. Kódà òjìgbò yìí, mo fúnra mi rà á, mo ní nílùú. Instrument, speaker mi ì tí ì ní o, nítorí pé kí ni, kò sígbà tẹ́ débi tẹ́tì rẹ́ǹtì ẹ̀ tẹ́ rí. Àmọ́ òjìgbò ńkọ́?
Ìlú wọn ò ní ní.
Àwọn nǹkan tá à ń ra, owó la fi ń rà á. Bí mo ṣe wà báyìí, káà lọkọ mi ní tó fi ń gbé mi kiri. Èmi fúnra mi, mo nílò ọkọ̀ ńlá tí màá fi gbé àwọn ọmọ mi, tí màá fi gbé wọn. Owó là ń sọ. Owó ní tí wọn bá ti sí ńlẹ̀,
Ah, fẹ́ni kankan Sọ̀rọ̀ nù.
kò sábà o. Olówó ń sọ̀rọ̀, tálákà lòun láì díà.
Ah, kí ló fẹ́ sọ?
Ẹ̀dá ẹ̀dá lé bá ìdí rẹ̀ bá tiẹ̀ nítumọ̀, ṣáà lè mú lò kí láì bá ìdí rẹ̀ jòkó.
Àbí Ni.
owó ni. Ṣe rí ìpèníjà owó, òun ni àkọ́kọ́ o lórí iṣẹ́ yìí. Owó gidi ni. Bó sì ṣe wà, kò sọ tẹ bá rí mi lóde iṣẹ́, ẹ lè rí irun kírun, ẹ lè rí mi o.
Ẹ̀yin ò ní fẹ́ rìnrìn ìdọ̀tí.
Irun ìdọ̀tí kọ́ o. Mi ì lè fix wave 150,000 sórí. Mi ì lè fix wave ₦100 sórí. Àmọ́ irun àṣà ní í ṣe sórí.
Ẹ ṣe tí ó sì dúró re.
Irun àṣà táwa ń sọ, ṣé gbogbo èèyàn lọ́mọ̀ ṣe? Bí n bá ṣe ṣe irun, gbogbo wọn ọmọlẹ́yìn mi ò ṣe irun pátá. Á ṣe irun, nítorí pé kí ni, mi ì ní jẹ́ lọ kí ni ọmọ táyé ń bí, èmi ò lè bá wọn pọ̀n. Nǹkan tó yẹ pé àṣà tí mo ní mo dúró lé lèmi dúró lé o. Kò sẹ́ni tó lè rí àwo orin mi kẹ́lẹ́ gbọ́ dùrù ń bẹ̀, ẹ lè gbọ́, ẹ sì ní gbọ́. Orin kan méjì mo ṣe tí dùrù wà. Orin sì rèé, mi ò lu ìlú àgbámọ́lẹ̀ sí ìkan bẹ́ẹ̀, mo fi kọ orin ìfẹ́ ni.
Lẹ ṣe fi dùrù sí.
Ni mo ṣe fi dùrù sí. Ìkejì, mo fi kọ àwọn orin ẹ̀sìn ìgbàgbọ́, mo fi kọ bí àlùjó, highlife mo fi kọ. Gángan ló ń lù sí àti drum set, òun ni dùrù ṣe wọ̀. Bó orin tẹ́ bá ti rí tí mo kọrin tágbàmọ́lẹ̀ wọlé, ẹ gbàgbé dùrù o. Ẹ lè gbọ́ dùrù, kò sí ní tó jọ dùrù. Ní tí wàá ti mú mi tí mo làgbà mọ́lẹ̀, ní tẹ́ gbọ́ nínú rẹ̀ nu, ẹ lè gbọ́ nǹkan mi ju kẹ́ gbàgbà mọ́lẹ̀ kẹ́ gbọ́ gángan Nínú orin, nítorí pé a ti ń yí padà.
Nínú orin yín.
Bá a ti ṣe ń balẹ̀, tó bá yá, àní rẹni tí ó fún wa ní àṣà ìjìnlẹ̀ mọ́. Nítorí pé àwọn tó ń bọ̀ lẹ́yìn, nǹkan tó wà lára wájú ṣe làwọn náà dé bá làwọn náà tún tẹ̀sẹ̀ bọ̀, lọ́n tún ṣe bàtà táwọn kan bọ́ọ̀lẹ̀ làwọn kan náà ń wọ̀.
ni wọ́n dé bá. Wọ̀.
Ẹ ṣe wo bàtà àwọn tó yẹ pé nǹkan tó ń dúró lé ló ń dúró lé. Ṣùgbọ́n ṣe wá rí ẹni bá dúró lórí àṣà tó lóò ṣetán láti yí padà, o ò lè tẹ̀ síbì kan, o ò lè lówó kíá, kì í ṣe pé o ò lè lówó kíá, o ò lè lówó kíá.
Ẹ̀yin àlejò mi, ṣe rí bí ẹ ṣe ń sọ ni ó ń wọ akínyẹmí ara mi lọ. Ẹ̀yin ẹ ti sọ àwọn àdójúkọ tẹ̀ ń bá pàdé, owó, àwọn ẹni tẹ̀ ń bá ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ṣe wá mọ̀ pé kò sí ní bí ojú ọ̀run bá tiẹ̀ ṣe dúdú tó, ibì kan ó funfun.
Ó dájú.
Ẹ̀yin, ṣé ìwúrí tiẹ̀ wà nínú iṣẹ́ yín yìí tó jẹ́ wípé bóyá téèyàn bá ń ṣe àkọ́kọ́ ní bóyá iṣẹ́ òun ó ṣe fi mú yangàn wípé yóò ní, ah, iṣẹ́ yìí ò mo lè fi sọ̀yà? Ṣé mo pé wọ́n mọ̀ sọ pé olè ló bọ̀mọ̀ jẹ́? Ṣé iṣẹ́ yìí, orin kíkọ àti ijó jíjó, ṣé nǹkan tó jẹ́ wípé ó ní ìwúrí tó jẹ́ wípé wọ́n sọ wípé èèyàn lè boast on it?
Ṣé ẹ rí, nígbà tí mo bẹ̀rẹ̀ Òbìtún tẹ́lẹ̀, mi ì ṣobìtún. Nígbà tí mo bẹ̀rẹ̀, tí mo ti marry, tí mo ti lọ́kọ bọ̀, máa gbaṣẹ́ ojú agbo, máa kọrin, mi ì ṣobìtún. Ṣùgbọ́n màtò wáyà, máa wò pé kí ni ìdí tí mi fi ṣobìtún? Mo wà ń lé ọkọ, màá rorò, mi ní wọṣọ. Olóyè lọkọ mi, kí làwọn èèyàn fẹ́ máa sọ? Ṣùgbọ́n tó yá, ẹni tí mò ń torí ẹ̀ gangan sọ pé lágbájá ni tàmẹ̀dùn náà gángan pè mí pé iṣẹ́ ẹ̀ ni, bó bá ṣe lè wẹ́ Ni kò ṣe.
Yóò fi rọ̀ yín lọ́rùn.
Bó bá ṣe lè ṣe tó gbẹ̀ fi máa bú jáde tó kìkì àfitàn ṣe bẹ́ẹ̀. Má rò tèmi, iṣẹ́ ẹ ni báyìí. Mo ń gba obì tún nínú palace, nínú ààfin tọkọ mi joyè láàfin kò ṣe mọ̀wé gangan.
Tẹ́sí róró.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn ìdísẹ́ ní báyìí ni wọ́n ti ń mọ̀yàn lọ́lẹ̀.
Dáadáa. Kódà ọkọ mi gan tó ń bá mi gbaṣẹ́ látọ̀dọ̀ wọn, olóyè ẹgbẹ́ wọn, tí màá rọrọ mi lọ, tí màá lọ́jọ́ tó yẹ pé wọ́n á dẹ̀ appreciate ẹ̀.
Àbí?
Ẹni mi gan mi ìjó fún. Ah, ìyá dúdú wá gbà. Kódà ẹlòmíì á ní, "Ah, ẹ wò ó, iye báyìí ni mo fẹ́ gbà fún iṣẹ́ yín." Má worry, mo máa fi iye báyìí kún. Lára àwọn olóyè yẹn. Kí ni mo tún wá? Kò sí nǹkan tí mo wá ju pé ẹ̀yìn wọ́n ní ìbùkún Ọlọ́run ní mo nílà.
Bẹ́ẹ̀ ni, láì fi làálàá sí Bẹ́ẹ̀ ni.
láì fi làálàá kún. Eléyìí tí mo ṣe kọ́ lọ́n kó bá mi fi èrè ìbùkún kó bá mi fi sí.
Àmín. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, ah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun. Kí Ọlọ́run kó sà ti fi èrè ṣiṣẹ́ èèyàn ni. Ẹ kó tó di wípé àwa kò ní orí ètò, mo tẹ̀fẹ́ kẹ́ ẹ bá ń gba àwọn aráalé nímọ̀ràn ní ìṣẹ́jú kan, torí àkókò wa tí kò wá ní pàpàmọ́ra, àti àwọn ọ̀dọ́ àtòbí, kẹ́ ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn.
Àmín o. Ṣé ẹ rí àwọn òbí gangan ni màá kọ́kọ́ bá ní gbólóhùn. Ṣé ẹ rí iṣẹ́ tọmọ yín bá ń ṣe, tọmọ yín bá ń ṣe, ẹ fílẹ̀, jẹ́ kó ṣe, ẹ fílẹ̀, nítorí pé orí ló mọ̀ ṣe àṣelà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi wà, á máa fi agolo lásán máa fi lùlù. Ẹ jẹ́ kó ṣe, ẹ gbà á níyànjú, ẹ ṣe àtìlẹ́yìn tó nílò, ẹ ṣe fún un, nítorí pé torí ẹnìkan, torí ọ̀la ni. Ibì kan lèmi náà ti bẹ̀rẹ̀ o. Bọ́ bí mo ṣe ń jó kiri yẹn, ìyá mi ò ever sọ fún mi nígbà kan pé, "Ṣadé, má lọ." Máa lọ ni, mo fọlọ́run sìn ẹ́. Mo dẹ̀ ń lọ. Àwọn kan nígbàgbọ́ pé ẹni tó bá ti ń jó, oníṣekúṣe ni wọ́n. Irọ́ o, bàbá ńlá irọ́ ni, nítorí pé mo lè fọwọ́ ìsọ̀yà, mo lè fi ọwọ́ ìsọ̀yà, mo lè fi ọwọ́ ìsọ̀yà lórí gbogbo àwọn tí mò ń kójó pátápátá. Mi ì lè kó ọmọ lójú agbo kọ́ máa ṣòṣì tàbí kẹ́nìkan máa pè é sí kọ̀rọ̀ kan dúbẹ̀ sọ̀rọ̀ kò jọ. Àmọ́ káwọn parents gangan, wọn òbí kan support ọmọ wọn. Nǹkan tó bá fẹ́ ṣe yẹn, ẹ jáde, Ẹ bá ṣe, ẹ mójútó, nítorí pé bẹ́ẹ̀ bá mójútó, tó wà lọ́ọ̀rẹ́ fún rẹ̀ ṣe lẹ́yìn, á bọ́ sọ́wọ́, á bọ́ sọ́dọ̀ wọn tó yẹ pé wọ́n á kọ ṣìṣe.
kí wọ́n gbárùkù tí. Tọ̀. Wọ́n sì lọ́nà.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ tó yẹ pé ìfura yín ṣe báyìí ṣe tó bá lè jọ ìfura yẹn, mo lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́ ẹ mọ̀ pé ẹ ní ẹ̀rí nínú ẹ̀, ẹ wò ọmọ mi rèé, ẹ mọ̀ bá mi mójútó. Ṣé ẹ ráwọn ọ̀dọ́ gangan fúnra wọn? Ẹ wò ó, afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, tá a bá ti dà tán lẹ́yìn ẹ̀tún kọ́, ikú náà ní gbogbo ala máa kú. Kì í ṣọ̀rọ̀ ìpè.
Bẹ́ẹ̀ ni.
Ikú ni. Ẹ wá jẹ́ àtọ̀ rẹ̀, ẹ jẹ́ àmú níbi tó ti da, ẹ jẹ́ àmú iṣẹ́ ta lè fi yangàn láwùjọ, iṣẹ́ tó yẹ pé ẹ máa ní iṣẹ́ báyìí ni mò ń ṣe, bó tiẹ̀ tí lówó ń di ẹ̀, ọjọ́ kan ọjọ́ kan ó máa dodindi.
Bẹ́ẹ̀ ni, yóò bọ́ sí i.
Á dodindi. Sanni Adé mébí ibì kan ló ti bẹ̀rẹ̀. Àwọn Tọ́pẹ́ Àlàbí tá à ń gborúkọ wọn kọ́, ibì kan ló ti bẹ̀rẹ̀, tó túmọ̀ sí gbò bá yá, á dodindi. Ẹ mú iṣẹ́ tó dáa, ẹ mú un ṣe. Iṣẹ́ tẹ́ lè fi yangàn, ẹ mú un ṣe. Tí bá wá fẹ́ bẹ̀rẹ̀, ṣe pé iṣẹ́ orin lẹ fẹ́ bẹ̀rẹ̀, ẹ wo ọ̀wọ́n tẹ́ lè wo ìṣísẹ̀ wọn tó máa nítumọ̀. Ẹ wo tó pé tẹ́ bá tẹ̀lé ìṣísẹ̀ wọn, tó yẹ pé bẹ́ẹ̀ tẹ̀ lórúkọ kíá, àmọ́ ẹ máa padà lórúkọ. Tẹ́ bá tún wá padà lórúkọ, ó máa nítumọ̀ gbà tó báyìí. Kì í ṣe pé ká lórúkọ lásán, orúkọ ṣá, èyí kọ́ là ń sọ. Àmọ́ ẹ ṣiṣẹ́ tẹ́ máa fi lórúkọ gidi, tẹ́ fi jẹ́ pé ẹ̀yin náà ẹ̀ lápá rere láwùjọ. Tẹ́sán pa àṣà wọn ni, ah, tẹ́sán pure culture, pure culture, ọmọ yìí kò lo àmúlùmọ́là, kò fi kúnkún kan iṣẹ́ ẹ̀ ó ṣe kínní. Ó lè má jẹ́ ènìyàn kan lè ṣàdédé wá. Ṣe eré òun èèyàn ń wò wá o.
Bẹ́ẹ̀ ni.
A ṣe ah, Ṣèyí, dákun jọ, ní gbogbo Oǹdó yìí, ta ló mọ̀ pé wọ́n ń kọ orin, kì í ṣe orin àṣà lásán, sọ pé orin àṣà táwọn àti ń gbọ́ dùrù, táwọn pé ó ń kọ orin tí òfin kankan kún un.
Tó jẹ́ pé ó jẹ́ ojúlówó.
ẹ ní ronú ẹ̀mí Lágbájá ni.
Mo mọ ẹni yìí.
Kì í ṣọ̀rọ̀ ìní, ọ̀rọ̀ ọ̀la, ọ̀rọ̀ ọ̀túnla, ọ̀rọ̀ ayérayé, orúkọ wa ò ní parẹ́. Ẹja ṣe eré.
Àmín. Ah, ẹ wo, ẹ ṣe inú mi dùn pé mo pè yín, ẹ jẹ́ mi. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àwọn nǹkan tẹ́ fi ń ṣiṣẹ́ ẹ kò ní dojú ìjà kọ yín lágbára Ọlọ́run. Ṣé wàá rí ibi tí ẹ ti dé, ẹ débẹ̀ ní rere lágbára Ọlọ́run. Ṣé rí ẹ̀yin a ti ṣetán báyìí, àmọ́ ẹ mọ̀ dágbére fún àwọn aráalé. Àmọ́ orin Oǹdó ni mo ti fẹ́ kẹ́ fi dágbére fún àwọn aráalé, ká mọ káàdì abala yìí lẹ̀.
Mi ọ̀nkẹ́ ọ̀nkẹ́ àjọ ọ̀nkẹ́ ọ̀nkẹ́, mo kí wọ́n jọ ọ̀nkẹ́ ọ̀nkẹ́. Àwa ni mọ̀ ẹ́ ọmọ Oǹdó.
Ìyá ìta ìjámọ̀ àjímọ̀gò dẹ́mú mi, ọmọ amúlàpẹ́kọ̀ òkú, ọmọ amúlà méjì ojúṣẹ̀yẹ, Òǹdó kan ńlá méjì, Òǹdó méjì là mẹ́ mi àwẹ́ àyè ẹ má sọnù ya náà mọ̀ ń dọ́jọ́ àyè.
Ondo méjìlá mẹ́rin tí màá ti ẹ̀ gbọ́ gbogbo ẹ̀, mo gbọ́ yìí o. Ó yẹ mọ́ ẹ dágbére fáwọn ará ilé kẹ́ tó ń dárúkọ yín fún wọn.
Orúkọ tèmi ò yí padà, Fọláṣadé aya Ọláfẹ́miwá aya Ṣòdì nílùú Oǹdó, ìyá dúdú tí ò ṣe farawé tí wọn kàn pé ní yèyé àṣà ilẹ̀ Yorùbá. À ń dágbére lọ́la Elédùà, à ń dágbére lékú lọ́wọ́, a ò ní dágbére lé àrùn lọ́wọ́. Àtàwátà wa àti ẹ̀yin aráalé gbogbo wa, nígbà tá a bá tún pàdé, ó lè jẹ́ gbòòrò, ó lè jẹ́ bí àṣeyẹ lọ́la Elédùà, a ò ní fẹ́ kún pàdé ara wa.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin gan ẹ ṣe ẹ wò à ń dúpẹ́ ara ẹni kí la wà fúnra wa fún. Ẹ̀yin ṣáà ti rí i dájú pé ẹ ń wo ìkànnì yìí, àwọn tí màmá gbé wá fún yín lẹ́wọ̀, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ wípé wọ́n mọ̀ sọ ìrírí wọn, wọ́n sì mọ̀ sọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ wọn fún yín ni. Ẹ̀yin ará ilé, ẹ ń wò pé bóyá mo ti fẹ́ káàdé ètò lẹ, rárá o, èmi ò ní káàdé ètò lẹ lára mọ́ gbàrà wa nímọ̀ràn. Ẹ jẹ́ lọ darapọ̀ mọ́ wọn ní abala omi ọgbọ́n, ká lọ bomi ọgbọ́n ti tòní mu. Ẹ mọ́ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Ọmọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Borí. Arẹwà ọkùnrin ni, tó sì jẹ́ ọmọkùnrin tó tẹpá mọ́ṣẹ́ rẹ̀, kì í fiṣẹ́ ṣeré. Ó gbàgbọ́ nínú ọ̀rọ̀ Yorùbá tó sọ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ọ̀rọ̀ yìí ni ó máa ń fi gbogbo ìgbà dá ẹni tó bá kí i lóhùn nígbà tán bá ba lẹ́nu iṣẹ́ pé tán bá ní ẹ kú iṣẹ́, ó máa dá ẹni onítàn lóhùn pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ọ̀rọ̀ tó ń sọ yìí ló wá pa orúkọ ẹ̀dá tí gbogbo èèyàn fi wá ń pè é ní Àtẹ́lẹ̀. Àtẹ́lẹ̀ jẹ́ ọmọ bíbí ìlú Ajíyọ, ìyẹn Ajíyọ bí ọjọ́, níbi tó ti kọ́ṣẹ́ ọ̀mọ̀lé, iṣẹ́ mọlémọlé. Ìlú kékeré ní ìlú yìí tó fi jẹ́ pé iṣẹ́ abínibí ni wọ́n máa ń fi gbogbo ọjọ́ ṣe nínú ìlú yìí. Àwọn iṣẹ́ abínibí bíi iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ, iṣẹ́ igbá fífín. Ṣùgbọ́n èyí tó gbajúmọ̀ jù níbẹ̀ tó ya ìlú yìí sọ́tọ̀ sí ìlú mìíràn ni iṣẹ́ mọlémọlé. Àtẹ́lẹ̀ kọ́ iṣẹ́ yìí, ó sì mọ iṣẹ́ yìí dojú àmì gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ tí kì í fi iṣẹ́ ṣeré. Nígbà tí Àtẹ́lẹ̀ kọ́ iṣẹ́ yìí dojú àmì tán, ló bá ta kọ́sọ́, ló ta kọ́sọ́ sí ìlú olókìkí, ìlú tó lókìkí tó tún gbajúmọ̀, láti lọ kọ́ tìgbàlódé mọ́ iṣẹ́ èyí tó ti ní tẹ́lẹ̀, láti lọ fi ìmọ̀ kún ìmọ̀, láti lọ ní ìmọ̀ kún ìmọ̀, láti lọ ní ìmọ̀ kún ìmọ̀ tó ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Lóòótọ́ ó kọ́ṣẹ́ yìí, ó sì tún ṣe àṣeyọrí nínú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kì í fiṣẹ́ ṣeré. Nígbà tó wáyá, ìdí iṣẹ́ yìí, níbi iṣẹ́ yìí ló ti là, ló ti dẹni ọlọ́lá, ló ti dowó lówó láwùjọ, tó fi jẹ́ pé tí wọn ò bá rí, tó fi jẹ́ pé kò sí ibi iṣẹ́ tí wọn kì í pe Borí, tí wọn kì í pe Àtẹ́lẹ̀, nítorí pé òun bá wọn kọ́ ilé, ilé ìgbé ni o, ilé iṣẹ́ ni o, àti ilé ìwé ni o, gbogbo ilé ni ó bá wọn kọ́ ní oríṣiríṣi àrà. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan wà tó wá bẹyín ajá Àtẹ́lẹ̀ jẹ́. Kí wá ní kọ́kọ́rọ́ yìí? Ni pé nígbà tí Àtẹ́lẹ̀ dolówó tán, àtìgbà tí Àtẹ́lẹ̀ ti dolówó ní ìlú olókìkí ní ìlú Èkó tó wà ní, ó ti pa ìlú Àjíyọ tì pátápátá, kò ka ìlú rẹ̀ sí mọ́. Bẹ́ẹ̀ ni kò yọjú sí bàbá àti ìyá rẹ̀ tó bá ta wọ́n nù, Ló ní ìyá ò jẹ́ nǹkan kan mọ́, ló ní ilé yìí, ló ní bàbá òun kì í ṣe ẹni tí a ó máa rí mọ́ òun. Ìlú onílùú ló ní Ají lọ ń gbé, tó fi jẹ́ pé ló fi ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé pẹ̀lú owó tí ó ti kó jọ. Àbí ní ọjọ́ kan, ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ nígbà tí àtẹ́lẹ̀ dáhùn pé òun ló lówó jù, kò sẹ́ni tó tó òun, ló ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé. Ọ̀rọ̀ yìí ló dùn àwọn tí wọ́n jọ wà níbi tán ti ń ṣeré, tán ti ń náwó, tí wọ́n fi fọ̀rọ̀ gbá pé ìwọ tó ò níran, ṣèbí tó bá jẹ́ pé o níran ni, ò ní máa náwó bí ẹlẹ́dà. Tó bá jẹ́ pé o níran, tó níyàwó, tó lọ́mọ, tó fowó ń ṣe àwọn nǹkan alálùbáríkà, ò ní máa sọ ṣe fùlẹ́ńgé fùlẹ́ńgé lórí ohun tí kò tọ́, ò ní máa ṣe fùlẹ́ńgé fùlẹ́ńgé lórí ohun tí kò nítumọ̀. Ọ̀rọ̀ yìí wọ atẹ́lẹ̀ lára, ó dùn ún tó fi jẹ́ pé ó dùn ún dé góńgó níbi tó ti ń fìdí fọ́gbá, tó ń fẹsẹ̀ fàwo, tó ṣà ń bínú. Ní àwọn àgbàlagbà tó wà ńbẹ̀ ni wọ́n bá pe atẹ́lẹ̀ pé kò yẹ kí ìwọ náà wùwà, kò yẹ kó wùwà bó ṣe wùwà, ó yẹ kó máa yọjú síná náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ìlàré ìlàré, kó má fi, nítorí pé kò yẹ kí ọ̀gẹ̀dẹ̀ kó wo kòkó yè tán kó wá digi burúkú. Òwe ìmọ̀ràn tí àwọn àgbàlagbà gba atẹ́lẹ̀ yìí, ó wọ̀ ọ́ lára, ó sì ṣe bẹ́ẹ̀, ló sì yí, ó yí lọ́kàn padà, ó sì padà sí ilé. Ṣùgbọ́n ó ṣe ni láàánú nígbà tí atẹ́lẹ̀ wá délé, atẹ́lẹ̀ ò dẹni iyì mọ́, kò níyì lọ́wọ́ ọmọdé, kò níyì lọ́wọ́ àgbà, kò sí, kò ọ̀rọ̀ ẹ̀ ò jẹ́ ní, kò jẹ́ ẹnìkankan lójúmọ́, nítorí pé àwọn òbí tó fi sílẹ̀ wọ́n ti fàyè sílẹ̀, wọ́n ti fàyè sílẹ̀. Àwọn òbí tó fi sílẹ̀, kò sí ìyá mọ́, kò sí bàbá mọ́, nítorí pé àìríjẹ àìrímu. Ẹ̀yin náà ẹ wá wò ó, ẹ wá wo ìtàn ọmọkùnrin tí a ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí. Ǹjẹ́ ó tọ́? Ẹ wo irú àbùkù tó kàn án kó tó di pé ẹ ó ṣe àtúnṣe. Ǹjẹ́ ẹ wo irú ìwà ìbójúmu tó wù, kẹ́ ẹ sì wo ìwà àìmoore tó wù. Ẹ wá wò ó. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹnìkan, ìbéèrè mi báyìí fún àwọn àwùjọ. Ìwọ tó fìlú onílùú ṣe ìlú, ò fìlú rẹ sílẹ̀. Ǹjẹ́ àtìgbà wo ló ti kúrò nílùú? Látìgbà tó ti kúrò nílùú ẹ, ìgbà wo ló tún fẹsẹ̀ kan lé? Ò ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé, ò ń sọ pé èmi ló lówó jù. Owó tó o ní tó o fi mọ ìlú. Nígbà tó jẹ́ pé o mọ ibi tó o mọ bó o ṣe fìlú ẹ sílẹ̀ sí, o mọ pé ìlú yìí o kò jẹ́, kò yẹ kó ẹ kò ń ṣèlú tó yẹ kó máa rí mọ́ ẹ. Kí ló dé tí ò ran ìlú náà lọ́wọ́? Kó jẹ́ pé kó o fi owó tó ní kó o fi tú ìlú yìí ṣe, kó jẹ́ pé kí ìlú yìí náà wá di ààyò fún àwọn mìíràn kan wá máa tẹ ìlú yìí dó. Ìwọ tó lọ tó lọ pé tó ló pera rẹ lólówó, tó ń ṣe fùlẹ́ńgé fùlẹ́ńgé, kí ló dé tó fi owó ẹ kó fi ran àwọn ènìyàn lọ́wọ́? Ẹ wá wò ó, ẹ wò ó, ẹ jẹ́ ká wọnú ilé wa, ẹ jẹ́ ká wo àwọn òbí wa, ẹ jẹ́ ká, ẹ̀yin tẹ́ pé láyé lólówó ayé, ǹjẹ́ bí owó tó o ní, ǹjẹ́ ó wọ̀n lára àwọn òbí rẹ? Ṣé òbí rẹ, ṣé àwọ̀ òbí rẹ ṣó sọ irú owó tó ní? Ṣé àwọ̀ òbí rẹ fi wọ́n pé olówó ni ọ́? Oní ìyá mi, ìyá mi, oní olówó ni mí, ìyá mi. Ìwọ tó sọ pé ìyá ẹ ò kì í ṣe ẹni tí ìwọ́n lè rí mọ́ ẹ. Ìwọ tó sọ pé bàbá ẹ kò ń ṣe ẹni tán lè rí mọ́ ẹ tìtorí ipò tó wà, tìtorí ipò tó dé. Jọ̀ọ́, ṣé o tẹ̀ fìgbà kan rò ó rí pé bí kò sí iṣu kò sí iyán? Ṣé o ti wá fi ìgbà kan rò ó, kó jókòó kalẹ̀, kó pe rẹ̀ kalẹ̀, kó wá rò ó pé bí kò sí àgbàdo kò sí ohun tá a bá máa pè ní ẹ̀kọ? Bí kò sí àwọn òbí yìí, bí kò sí àwọn òbí méjèèjì yìí, kò sí ohun tá a bá máa pè ní ìwọ, kò sì sí bó ṣe lè dé irú ipò tó lóde tó ń jọ ẹ́ lójú. Ẹ jẹ́ ká wá wò ó. Ẹ jẹ́ ká, ǹjẹ́ ó tiẹ̀ mọ̀ pé torí tiẹ̀ gan-an, torí kó lè jẹ́ èèyàn, torí kó lè bẹ́gbẹ́ pé, torí kó lè jẹ́ ẹni tá à ń tọ́ka sí pé ẹni báyìí báyìí, ẹni rere ni láwùjọ. Ǹjẹ́ tó mọ̀ pé torí kó lè jẹ́ èèyàn làwọn òbí yìí tó fi ń tiraka, torí ẹ̀ làwọn òbí yìí fi ń sákòókò jọ̀njọ̀njọ̀n ní ojoojúmọ́? Ṣé o mọ̀ pé torí wàhálà tìyẹ táwọn òbí yìí ń bá ká ló sọ wọ́n darúgbó ọ̀sán gangan? Ìwà làwa ń sọ gan-an. Kí lohun tí à ń sọ? Ẹ jẹ́ ká rántí ibi tá ti wá. Ẹ má jẹ́ ká gbàgbé orísun, nítorí pé orísun ẹni kò ṣeé gbàgbé. Àmọ̀ràn mi tòní wá rèé o. Ẹ jẹ́ ká rántí ibi tá a ti wá. Ẹ má jẹ́ kódò wa ó gbàgbé orísun àti ẹ má jẹ́ kódò wa gbàgbé orísun àti ìpilẹ̀ṣẹ̀ wa, nítorí tá a mọ̀ pé odò tó bá gbàgbé orísun, gbígbẹ ní ń gbẹ. Ẹ má jẹ́ ká gbàgbé orírun wa. Ẹ má jẹ́ ká gbàgbé orísun wa. Ẹ jẹ́ á máa rántí orísun wa. Ẹ jẹ́ á máa rántí àtúbọ̀tán. Ẹ jẹ́ á máa rántí gbogbo ní gbogbo tá a bá ń ṣe. Ẹ jẹ́ á máa rántí àtúbọ̀tán. Ẹ má jẹ́ ká gbàgbé orísun. Ẹ ṣé tẹ́ ẹ ti bùnmu nínú omi ọgbọ́n tòní. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé lórí ètò Akirikáyé ní abala omi ọgbọ́n. Orúkọ tèmi ni Omidan Beatrice Tèmítọ́pẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin.
Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala omi ọgbọ́n. Mo lérò pé àti bu omi ọgbọ́n títò nímú ibi tó bá kù sí, ẹ dákun, ẹja tún bẹ̀ ṣe. Àwa ní rìn jù báyìí lọ lórí ètò lónìí. Ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà fún òjẹ́ títí di ìgbà míì táti mọ̀ pàdé lórí ètò yín, ètò wa Akirikáyé. Olúwaṣeyìí fúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Àtàláfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.